One, two, go.
Up national.
Progress.
Progress.
National.
You do for me.
I do for you.
Aluta.
Continue.
Ẹ ṣe púpọ̀, gbogbo Nàìjíríà.
Ah, MC o ti ń tẹ, MC o ti ń tẹ, ó ṣe lọ tún ń fowó ra yìí, ó ṣe lọ ń fowó ra yìí. A má ṣe léyìí náà, MC, ẹ tẹ́lẹ̀ léyìí náà. Bí tọ́lọ́run bá gbéyàn sí ni, ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́, tọ́lọ́run bá fẹ́ lèèyàn fẹ́, ó mọ yìí. Wọn náà wò gbà tó rain, oṣù kan ló dá, ó fẹ́ kúrò ńbẹ̀, ó tún lọ ń ṣàwọn bàbá àgbàlagbà ìjọ. Kí la fẹ́ fa àwọn eléyìí ṣe ń sìn? Ok, yà á gbọ́ tẹnu wọn gbà yẹn.
Ọ̀gá wa, president elected tá a ṣẹ̀fẹ̀ yàn ní tuntun yánranyánranyánra tí gbogbo wa máa dìbò fún. Ìdí ẹ̀ tá a fi wá bí, tá a fi wá pé báwọ̀gá wa.
Tí gbogbo yín máa dìbò fún báwo? Ẹ̀yin wo? Ẹ̀yin mélòó? Àti pé ṣọ́ọ̀ṣì máa dìbò fún ni? Mo rò wọ́n ní kó máa lọ free ticket sàbújá ni. Ah, MC, wọ́n ìfẹ́ dìbò fún ẹ kó tó wọlé. Ọ sọ́ọ́rí o, ṣáàfihàn yẹn lẹ̀, oṣù kan ló dá, àbí báwo?
Musiliu MC Olúọmọ, èmi ni state chairman, Ondo State NURTW. Àwa láti láti endorse MC Olúọmọ as the incoming president of NURTW, Federal Republic of Nigeria. Thank you very much.
Orúkọ tèmi ni Mustapha Ismaila, aka Yaro, the acting state chairman, Ogun State NURTW. A wà nílé ọ̀gá wa, Dr. Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, láti wá endorse wọn as a incoming president of NURTW, NURTW Ogun, Nàìjíríà lápapọ̀, president onímọ́tò káfàtà. Àwa South West ẹsẹ̀ wa pé síbí láti wá endorse wọn wípé àwọn ní incoming president.
Up national.
Progress.
Progress.
National.
Ọ̀gá wa tá à ń wíwù náà nìyí o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá wa tá à ń sọ náà nìyí o.
Ẹ ti rí.
Ṣé ti rí báyẹn o?
Ẹ kalẹ́, ẹ káàsán, ẹ kú òwúrọ̀, ẹ kú gbogbo ibi tí mo bá ti ń ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Shamsideen Ọládìtì. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mr. Goliath, ọ̀gbẹ́ni wa tó yẹ pé à ń sọ pé kí peace reign ní Èkó, ó ṣàkànfẹ́ kí wàhálà ìṣẹ̀lẹ̀. Àwọn ò dẹ̀ gbàdúrà kí wàhálà ṣẹlẹ̀, torí pé new state chairman Alhaji Mustapha Adekunle, aka Sego, ó ní wàhálà tí wọ́n ṣe kí wọ́n tó lè kó gbogbo àwọn strong boys ní Lagos State papọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wàhálà wà. Ṣùgbọ́n nísìnyí, ó dàbíi pé ọ̀gbẹ́ni MC Olúẹran yìí, ó fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n àwọn ò gbàdúrà wàhálà. Tòótọ́, níjọ́sí mo sọ, mo ń pariwo tàjẹ̀ sílẹ̀, àwọn èèyàn rò pé bóyá mo fẹ́ jà àbí mo fẹ́ dà lóru. Àrẹ́dẹ̀ àti dà lóru, torí pé àwa la onílùú ni ò ní fẹ́ kí ìlú kó tú. Ọmọ ìlú làwa, a níbi tá a máa sá lọ. Òun ló ti sọ pé òun sá lọ sí Amẹ́ríkà tí nǹkan bá dàrú náà. Ó ní sẹ́gun pé gbogbo àwọn ọmọ wọn ò sí bí Amẹ́ríkà lọ́wọ́. Àwọn ò lọ́mọ lamẹ́ríkà, àwọn ọmọ wa wà níbí báyìí. A dẹ̀ fẹ́ kí wọ́n máa kí gbogbo àwọn èèyàn. Ṣùgbọ́n pàtàkì nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé, kí ló dé tó yẹ pé ìwọ olú ọmọ yìí, irọ́ ló kàn wá máa pa kura? Irọ́ tó ń pa yìí, ó dẹ̀ máa dá wàhálà lẹ̀. Kí ló dé tó fi ń parọ́ fáwọn èèyàn tó sòótọ́? Ṣó ó tóbi ju gbogbo àwọn bàbá Yàsín lọ ni? Ṣé o fẹ́ sọ fún mi pé ó lágbára ju Lagos State governor lọ, àbí ó ní agbára ju àwọn board of trustee NURTW lọ? Kí ló dé tó jẹ́ pé ìwọ yìí nìkan náà ló ṣáà ṣe wàhálà, ló ṣe kìràkìtà? Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ. Ní àìpẹ́ yìí, níbi last week, a bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ipe bóyá kí peace lè reign. Àwọn directive tá gbọ́ ní pé governor ní pé ká make peace, kí wàhálà máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Tó tọ́ ni, onílùú ni ò ní fẹ́ kí lùhùn tù. Wọ́n try, wọ́n pè wá pọ̀. Even though nígbà tó tún máa yá, a lọ ṣe meeting kan, peace meeting náà again lọ́dọ̀ SA on transport, Honourable Ṣọlá Gíwá. A ṣe meeting yẹn, ó wà successful, everybody dúpẹ́ lọ́wọ́ ara wọn. A dẹ̀ sọ pé o kó gbogbo àwọn follower ẹ̀ wá, oníkọ́ dọ̀bálẹ̀, kọ́ bẹ̀bẹ̀, kọ́ sọ fún pé òun sọ fún wọn pé new state chairman lélẹ̀ wàá sọ̀rọ̀ níbì kan nísìnyí, tó bá tún máa délé, nǹkan mi ló máa sọ. Ṣẹ́ni bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, bí mi ṣe ń wò ní pé kí ni tí ẹ bá tètè call bọ̀bọ̀ yìí to order, àti pé gbogbo ìlérí tí àwọn àgbà ẹgbẹ́ àti especially one yìí tí gómìnà wa ti sọ tó ṣe ní State House níjọ́sí tó fi náwó Alhaji Mustapha Adékúnlé aka Sego tó fi náwó ẹ̀ sókè pé this is the next state chairman, tí wọ́n bá wa kọ́ sáré bá wa ṣe àtúnṣe gbogbo nǹkan tó wà lẹ́yìn, torí pé tó bá ń pẹ́ jù sà, nǹkan míì lè ṣẹlẹ̀, nítorí pé wọ́n mọ̀ tiẹ̀ ní gbogbo ọmọ ẹgbẹ́ ní the whole Lagos State lọ́dúró dè wọ́n wá ti ń kùn báyìí, àwọn èèyàn ti ń boil báyìí wípé one month yìí ti kọjá. Ṣe rí èyí tí mo fi ń ṣe fídíò yìí, mo fẹ́ kí fídíò yìí kó kan ọ̀dọ̀ governor lára, kó dọ́dọ̀ chief of staff, kó dọ́dọ̀ bàbá Yàsín, kó dẹ̀ dọ́dọ̀ àwọn board of trustee, wípé ṣé Musiliu ṣó tóbi ju àwọn ẹgbẹ́ lọ ni àbójú governor lọ? Nítorí pé nínú nǹkan tá à ń sọ yìí, nínú struggle yìí, àwọn Ondo yìí wọ́n bá wa ní ẹnu struggle yìí ni a ti wọ nínú NURTW. Wọ́n tó wọlé, Ondo ti ṣe, wọ́n ti sọ, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn kí a ti kà báyìí. Ní àná alánà àná òde yìí, Ogun State náà wọ́n wọ National Union padà, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ committee bẹ̀. Àwa ta ti ní a ti padà sí union, ta ti kúrò ní park and garage, àti wọ àti ṣe kí a ti kà àti wọn ti sọ fún wọn ti sìn. Ṣé yàn kan ó máa hold gbogbo the whole Lagos State for ransom? Tó bá hold wa for ransom, ẹ jọ sà, mi ì lé níwájú ẹ má díẹ̀ kó dàbí pé bóyá wọ́n á sọ pé àwọn people yìí dájà lè, because kíní yóò ti ń bọ́ sí ìnira. Mo sọ fún yín pé bára bá ṣe ń níyàn sí ni ọkàn gan máa ń le. Ẹ jọ sà, gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ̀tẹ̀ tí ń wo fídíò yìí, ẹ tètè bá ṣe nǹkan sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó tó pẹ́, torí pé tó bá pẹ́, mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n k'Ọlọ́run jẹ́ kí dáadáa ṣẹlẹ̀ sí wa.
Ọ̀gá ẹ̀yin o, ṣé àwọn bàbá yìí gan-an wọ́n máa nà mí sáré ní gbogbo yín? Kí làwọn bàbá lè mọ̀ náà? MC Olúọmọ ti náwó fáwọn oní tíátà jùlọ, òun gan ti wá di actor, ó ti di skit maker. MC ti náwó fún wa o. Èwo ni one two three go tẹ̀sẹ̀ ń peṣẹ́ fúnra yín kẹ́ tó ṣe fídíò, kẹ́ tó báwọn èèyàn sọ̀rọ̀? MC, ok, bọ́ síbi ìjà sọ̀rọ̀. Kí ló tó ń force kìíní náà? Ẹ kí ló dé tó ń force ẹ? Kí ló dé tó lọ ń fowó kó àwọn bàbá ìjọ? Kí ló dé tó lọ ń fún wọn rìbá, tó lọ ń play òun skit ló ń ṣe yìí náà, comedy skit? Gbogbo èèyàn ló mọ owó body language ẹ, wò bí wọn náà ṣe dúró láàrin wọn bí ẹni pé wọ́n ń pèsè fún ẹ. Àwọn gan èmi gan mọ orúkọ ẹ, kò mọ orúkọ ẹ jálẹ̀, kò mọ orúkọ tó ń pè ẹ gan. Èmi gan ò rí ẹ rí bá ṣe ń wò yìí. We can tell. Kúrò lórí oyè yẹn first of all. Ẹ kúrò ń bẹ̀. Bí wọ́n ló ní one month, kúrò ń bẹ̀ náà, tí ẹ sì fi bẹ̀ yẹn lẹ́nà. Gbogbo tán bá ti lè lọ endorse, ẹ lọ endorse ara yín. Èmi tí ẹ rò pọ́n ní straight up free ticket ní sí Àbújá, pé Tinubu ló ní kó máa bọ̀ l'Àbújá kó wá ṣe chairman gbogbo NURTW Nàìjíríà. Òkè tó bá ra àwọn ti West pa ń sìn, ṣó lè ra tàwọn ti East, àwọn ọmọ Ìgbò? Ṣó lè ra tàwọn Haúsá ni? Ó dẹ̀ mọ̀ pé zone mẹ́rin ló wà ní Nàìjíríà. Ṣó lè ra tàwọn Wàfì, àwọn tí Warri? Ó lè ra gbogbo àwọn èèyàn yìí náà, àtàwọn ti Niger Delta, àwọn yẹn ya wèrè. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Ìgbò náà ti ń ṣàgbèrò. Yorùbá ló gba president mọ́ wọn lọ́wọ́, wọn tún ní gbà kẹ́tún gba ilé. Ṣé gbogbo ẹ̀ lẹ fẹ́ máa ṣe ni? Jogun omi, ọ̀gbẹ́ni, jogun omi. Àti gbogbo àwọn boys ẹ̀ gan, kò séyìí tó fẹ́ tẹ̀lé ẹ lọ mọ́, wọ́n ti deny ẹ. Ìwọ náà, ìwọ bá tó kù lọ́wọ́ ẹ, má tún lọ lọ́nà kùnà o. Ségò ní kó wá bá ẹ l'Àbújá o. Sódò gbogbo àwọn bàbá tó ti kùn síwájú yìí náà, kò séyìí tó máa dá Àbújá wá kí ẹ, kò séyìí tó máa rẹ̀ mí ti 10 kọ́bọ̀. Wò ó, jára ẹ̀, wọn gbọ́ pa ọ̀gbẹ́ni, àdúgbò ẹ jìnnà lọ́wọ́ yìí, ilé ẹ jìn. Ṣó ti yé ẹ? O ti ṣe tiẹ̀, jáwọ́ ń bẹ̀, má bá tiẹ̀ lọ nàá. Má tún lọ iyì kékeré tó ní, má tún lọ sọ́ di tìjú o. O ti sọ, o ti ní tó bá ṣẹlẹ̀, o ní àwọn ẹbí ẹ wà l'Amẹ́ríkà, àwọn ọmọ ẹ wà l'Amẹ́ríkà, wàá yá, wàá jápa. Ẹ ò dẹ̀ jápa sàbújá, àbí báwo ni? Jápa sàbújá náà, ẹ̀mí ẹ ò dẹ̀ gbé. Gbogbo àwọn boys ẹ kó fẹ́ fa sùúrùtù ń sìn tó yẹ kán dúró tì ẹ́, wọ́n ti padà lẹ́yìn ẹ̀. Èmi ò rí ẹ bú o, Sanwó-Olú lèmi rí báwí. Odidi governor Èkó, ah, Governor Èkó, president ìlú kan ni, ó yẹ kó pa á láṣẹ fún ẹni kó sáré kábàkábà. Wọ́n ń wo ṣe fún ẹni o, má wàá tẹra ẹ̀ o, ò tó bó ṣe ń pera ẹ̀ o. MC, o tó bó ṣe ń pera ẹ̀. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀? Rọra kúrò ń bẹ̀ peacefully, kò níyì. When the ovation is loudest, ìyẹn ni kó kúrò lórí stage. Ó ti lò gbà ẹ́, ó ti náwó nára ẹ́, má nànà kùnà mọ́. Ìwọ̀nba tó kù lápò ẹ̀ kò sọ́wọ́. Ọlọ́run dẹ̀ ṣe, ó ti súnmọ́ Tinubu torí bá jẹ́ ó débẹ̀ ní ti ẹ̀rọ pé lọ́fẹ̀ẹ́ lófò ni. Mi ò mọ̀ pọ́n ṣe tún máa endorse ẹ. Lẹ́yìn endorsement, ẹ tún máa ṣe election, ẹ máa ṣe election náà. Ah, má retí owó lọ́wọ́ Sego pa, kò ní kó wá bá ẹ l'Àbújá. Mo jẹ́rìí ẹ. Ẹ wo Èkó, Èkó ló ń gbé. Ìwọ ni wàá máa wá sÉkòó, wàá máa kàn sÉkòó. Wọ́n dẹ̀ máa sọ ẹ́ di former state chairman. Gbogbo àwọn bàbá tó tiẹ̀ tò tiẹ̀ yìí gan tó ń pariwo ọ̀gá ọ̀gá, state chairman gbogbo yín jọ jẹ́, ẹgbẹ́ kan náà lẹ́jọ́ wà. Òun ṣọ̀gá wọn, àtẹnujẹ ló fẹ́ pa àwọn yẹn. Àtẹnu àtẹnu ni ìmí ìgbọ́n òde kò rí bọ́n ẹ wà ẹ́ àti ẹ̀gbọ́n ti Ogun State. Wo, àwa ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Ẹni tọ́lọ́run fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́. Ò nídìí láti rèrò, ò nídìí láti sanwó rìbá fẹ́ anybody. Ẹ́ ok, ìwọ wo ìjà tó wà láàrin wa àti Sanwó-Olú ń sìn, ẹ̀ lè parí ẹ̀. Kò sẹ́ni tó ready àti tẹ̀lé ẹ làbújá. Wo, advice tèmi fún ẹ ni pé ẹnu owó tó kù lọ́wọ́ ẹ torí kó jọ, má wulẹ̀ náà nàkúnà mọ́. Gbà fọlọ́hún, ṣó ti yé ẹ? Ẹ gbà fọlọ́hún. Ẹ bá pín kínní yìí o, ẹ̀yin ti Sego, ẹ pín kó lọ fáà.